Ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo fún ọba adániwáyé, ọba tó pa wá, tó tún jí wa. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò débẹ̀, àánú la rí gbà o. Gẹ́gẹ́ bí ìṣe wa, à ń gbà lọ́dọ̀ wòlíì Ọlọ́run alààyè, wòlíì Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyàn Ọlọ́mọwẹ́wẹ́ ní ìpínlẹ̀ Èkó. Lónìí, a tún máa bára wa sọ̀rọ̀ tí ó máa ṣe wá láǹfààní. Gẹ́gẹ́ bí mo máa sọ wípé torí àwọn èèyàn lọ́nà fi dá wòlíì, tí wọ́n bá sì dá wòlíì rẹ mọ̀, kí wọ́n náà yà gbámú. Tó bá jẹ́ pé wòlíì tiẹ̀ náà rèé ló ń wò yìí, tètè rí dájú pé o kò sọ wòlíì rẹ nù. Lágbára náà, ní wákàtí ọ̀wọ̀ a máa sọ̀rọ̀ nípa ogun ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ni ó ti rí ìjákulẹ̀ látara ogun ìdílé. Ṣùgbọ́n ọ̀pọ̀ ni kò yé, tí ó la fi tọ̀ wòlíì wá pé kí ni ogun ìdílé, àwọn wo ni ogun ìdílé máa ń jà, kí wá ní ọ̀nà àbáyọ sí ogun ìdílé. Ẹ kú kalẹ̀, wòlíì Ọlọ́run.
Mo kí yín, bàbá wa, olùdarí Ojútólé. Olúwa kó túbọ̀ wà pẹ̀lú yín. Mo gbàdúrà fún yín lórúkọ Ọlọ́run, iléeṣẹ́ yín kò ní dàrú, bẹ́ẹ̀ tí ń tò kò ní bàjẹ́. Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí, Nàìjíríà, níbikíbi tí ẹ bá ti ń rí mi, nítorí pé ètò yìí ó la gbogbo ayé já ni, ẹ rí, ó dẹ̀ ti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Mi ò tiẹ̀ lè sọ kí n tó di máa kó tó di pé a fún mi lórí ọ̀fẹ́ láti wà ńbẹ̀ bẹ́ẹ̀ tí nígbà tí mo wà ńbẹ̀ yìí, mo rí àwọn ènìyàn tí Ọlọ́run lò mí fún lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń jẹ́rìí sí agbára Ọlọ́run lójoojúmọ́ títí dé Hong Kong. Ẹnìkan sì bẹ̀rẹ̀ sí dúpẹ́ láàárọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí, wọ́n á gbàdúrà fún yín níbikíbi tí ẹ ti ń wò mí ní orílẹ̀-èdè gbogbo àgbáláyé. Ọwọ́ Ọlọ́run yìí kó kàn yín, nítorí Bíbélì sọ nínú ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 10 wípé ọwọ́ kan kàn mí tó gbé mi kúrò lórí eékún. Ẹni tó bá wà lórí eékún, ẹni tó ń dá lẹ́jọ́ ni, àbí ẹni tó wà lórí àìsàn, àbí ẹni tó ń dà láàmú. Ah! Mo gbàdúrà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ní orílẹ̀-èdè kiri orílẹ̀-èdè tẹ́ wà, èmi náà ń pè ní prophet Nàìjíríà, Naroko Senda Karu Mailiada Celia. Ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, ọwọ́ yìí kó kàn yín o. Bọ́wọ́ yìí ti kàn yín lónìí, ẹ kúrò nínú ìbànújẹ́, ẹ kúrò nínú ìnira. Ìwọ tó wà lọ́sítítù, kúrò nínú àìsàn. Ìwọ tó ń dààmú lọ́wọ́, kúrò nínú ìdààmú. Bí mo ti sọ lónìí, kọ́wọ́ Ọlọ́run kó kàn ẹ́, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rárá àánú gbà, kí testimony kó jáde lórí ọ̀rọ̀ yìí. Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín. Mo dúpẹ́. Ń tẹ́ béèrè yìí, ọ̀rọ̀ ńlá ni. Ogun ìdílé, bàbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ogun ìdílé, kò sí ẹnikẹ́ni tí ò nógun. Kò sí ìdílé kídílé kan. Tá a bá wo nínú Bíbélì gbogbo tó ti lọ, kò sí nínú ìdílé ìdílé kan tí ò nógun. Ẹ ò gbà tọ́lọ́run fẹ́ ṣẹ́gun Gòláyàtì nígbà tí anointing Sọ́ọ̀lù ti gbẹ, tó wá ń bẹ̀rù Filistini lásánlásán. Ọlọ́run tó ti mú Ísírẹ́lì jáde kúrò ní ìlú Íjíbítì, tó ń la aginjù tí kò tẹ́nikẹ́ni ò rìn nínú rẹ̀ já títí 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 tí Sámúẹ́lì fi ń jọba lórí Ísírẹ́lì kó tó di pé a yan Sọ́ọ̀lù lọ́ba. Ẹ̀rí kò ka Ọlọ́run yẹn kún mọ́, tó jẹ́ pé ẹ̀rù wa ń bà á nítorí pé kò ṣe òdodo. Ṣùgbọ́n Ọlọ́run gbé èèyàn kan dìde tá a pè ní Dáfídì. Nígbà tí Dáfídì ó jọmọ kékeré nínú àwọn ọmọ ní ìdílé Jésè, a rí gẹ́gẹ́ bí àbígbẹ̀yìn. Ọlọ́run ti yan àwọn kan tẹ́pọ́n wọ́n ti ṣíwájú, wọ́n ti ẹ̀ invite ẹ̀ lọ sí ogun tó rọ́mọ kékeré ni. Wọ́n believe pé àgùntàn ló jẹ́ kó máa dà. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kátó, tó ga, tó sígbọnlẹ̀, tó nágbára, tó lè ṣiṣẹ́ agbára, tó lè jagun, òun náà kó lọ sójú ogun. Ṣùgbọ́n gbogbo wọn ń gbọ̀n dójú ogun nítorí pé wọn ò ní ìgboyà nínú Ọlọ́run bí kò ń ṣe nínú ènìyàn tó jẹ́ Sọ́ọ̀lù ọba. Gbogbo wọn náà jókòó tó ti rẹ̀ wọ́n. Bàbá ẹ̀ wá fi àkàrà rán sí ojú ogun láti fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé kó má bàa ìrírẹ̀ tó rẹ̀ wọ́n kó má bàa pọ̀ jù. Nígbà tí Dáfídì mú àkàrà lọ fún wọn, Dáfídì tí ó ní ìgboyà nínú Kristi, ó ní ìgboyà nínú ẹ̀mí Ọlọ́run àwọn wòlíì, Ó ní ìgboyà nínú Ọlọ́run Ísírẹ́lì wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Dáfídì wá make sure pé ó béèrè lọ́wọ́ èèyàn kan pé ẹ dúró ẹ jọ kó tẹ̀ tó béèrè. Nígbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ rí níṣẹ́ náà rò pé bí ọmọ burúkú ni, pé gbogbo nǹkan ló máa ń tojú bọ̀. Ẹ mọ nǹkan tí wọ́n sọ, wọ́n ní amọ̀ ẹ́, ọmọ burúkú ló fẹ́ yà, ìwọ Dáfídì, kí ló mú ẹ wá sójú ogun? Ẹgbẹ́ mélòó ló rí lójú ogun tí wọ́n mọ̀ pé fìrìgbọ̀n ò ṣílẹ̀kùn àfi ẹni tí Ọlọ́run bá tó bá wà nínú rẹ̀? Fìrìgbọ̀n ò ṣílẹ̀kùn. Yes, fìrìgbọ̀n ò ṣílẹ̀kùn. Ẹ wò ìdílé Jákọ́bù tó yẹ pé Joseph ọmọ kékeré ni, òun ló ra gbogbo ìdílé yẹn kúrò. Ó ra ìdílé Fáráò àti gbogbo ilẹ̀ Egypt lásìkò tiẹ̀, nítorí ẹ̀mí Ọlọ́run Jehova ń gbénú ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni Dáfídì wíwà nú wíwá sí ojú ogun lọ́jọ́ yẹn, tó bá jọ mọ orú ẹ̀mí Ọlọ́run tó ń gbénú ẹ̀ ni, ipe ẹ̀mí inú ẹ̀ ó ju ti Sọ́ọ̀lù lọ. Níṣẹ́ ló jẹ́ kán kàkún èébú náà ń bu, wọ́n bẹ̀rẹ̀ sí í bú. Ó wá sọ̀rọ̀ kan tó fi ká ìdí gbogbo wọn lẹ̀. Ó ní kò wá nídìí bí? Ṣé kò nídìí? Ẹ rò pé mo kàn wá síbí yìí ni. Ẹni tẹ́mi Ọlọ́run bá wà nínú ẹ̀, ó máa ń nídìí kó tó ṣe nǹkan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé kò wá nídìí bí? Tójú tó lé tó dictate mi ní Nàìjíríà kó tó di pé mo dẹni tí wọ́n wá fídíò yìí, ṣé kò wá nídìí? Ó nídìí. Ẹ̀yin wò bí Ọlọ́run ṣe ń lò mí fún gbogbo ènìyàn lórí igun mẹ́rẹ̀ẹ̀rin. Ó nídìí, ó nídìí. Mo fẹ́ sọ̀rọ̀ àṣẹ ìjáde. Ìwọ tó ń wò mí, ní orúkọ Olúwa, ọ̀run á lò mí fún ẹ lásìkò yìí. Gbogbo nǹkan tí n bá sọ fún ẹ yóò ṣẹ. Kí ni mo fẹ́ mú jáde? Òun rí, ó rí àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ dúró gẹ́gẹ́ bí ogun sí Dáfídì. Bẹ̀tẹ̀ ọmọ tán pẹ̀lú ọmọ burúkú yẹn, òun ló padà ṣẹ́gun Gòláyàtì o. Ọmọ tán pẹ̀lú ọmọ burúkú yẹn, òun ló padà gbé ògo ìdílé Jésè ló gbéga. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ lágbàáyé, wọ́n ti ń pè ẹ́ lọ́mọ burúkú, wọ́n ti sọ ẹ́ nù, wọ́n náà lè jẹ́ nǹkan kan mọ́. Mo fẹ́ kó máa mọ èyí nínú ayé ẹ wípé òkúta táwọn màlẹ́ kọ̀ sílẹ̀, òun ló padà di igunlé. Olúwa tó gbẹ́kẹ̀lé yẹn, òun ló ṣe é. Nítorí náà, kò sẹ́ni tí ò nógun. Àwọn tó ti lọ ni mò ń sọ̀rọ̀ yẹn nínú Bíbélì, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí tí mò ń sọ fún ẹ, kò sẹ́ni tí ò lógun. Ẹ wo arákùnrin kan tó jẹ́rìí nìkan bí ọ̀sẹ̀ bíi 2 nísìn. Ẹ ó wá láti Sùúrùlérè. Bàbá ẹ̀ nílé mẹ́ta ní Èbúté Mẹ́ta náà. Pẹ̀lú orí ọ̀fẹ́, wọ́n bímọ púpọ̀. Ogun ìdílé ó dà láàmú, ó ti ń ṣe bí wèrè láti ìgbà tó ti jáde yunifásitì ní nǹkan bíi ọdún bíi 6 sẹ́yìn ni wọ́n ń wò pé wèrè ni, wèrè ni, wèrè ni. Ẹ rí, nítorí pé àwọn kò ń ṣe pé kò ń ṣe òun ló fẹ́ ṣe wèrè, ẹ̀gbọ́n obìnrin òun ló fẹ́ yà ní wèrè nítorí ogún. Ẹ̀gbọ́n ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ó dìde ogun sí i pé ọmọ yìí ló kàwé jù nínú àwọn, so ṣé wàá wá dìde níbi tó ń wà kó wá dẹni tó ń ju ọkọ òun lọ, láì mọ̀ pé òun gangan lògo ìdílé? Wọ́n dẹ̀ yà ní wèrè so that kò wúlò. Ó kàn ṣe wọ́nranwọ̀nran, ó kú òǹlé, ó lọ ń sun, ó lọ ń sun tí ó lọ ń sun bìkan. Ṣùgbọ́n ẹnìkan ló kàn wá sí program church wa, ló kàn bá ló darí ẹ̀ pé ká lọ lọ́dọ̀ wòlíì yìí, ah, n tó fi dá jókòó yìí. Ó dẹ̀ wá. Nígbà tí mo rí nínú gbogbo wọn, mo bá ní, ah, kábíyèsí o, ẹ wo adé tó wà lórí ẹni yẹn ni adé bàbá, adé kankan ò sí lórí eléyìí o, eléyìí ara ẹ̀ ò yá o. Ẹ rí, ogun ìdílé gba ògo lọ, ó gba ògo lọ́wọ́ ẹ̀. Wọ́n rí ògo yẹn gbà, wọ́n yà ń wèrè kó má rogo lò. Wọ́n ní adé tó wà lórí ẹ̀ ó ju ti gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ gbé mọ́tò yìí wá lọ. Ẹni tẹ́ rí, tí ẹ bá lè pa ọ́ pọ̀, tẹ́ jẹ́ ká help ẹ̀, láìpẹ́ láì jìnnà adẹni tó máa tẹ́ máa pọ́nlé pẹ̀lú orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ọlọ́run rán mi sí. Ẹ̀rí, mo bá ṣe ètò àdúrà gẹ́gẹ́ bí mo máa ti ń tọ́lọ́run ṣe máa ń darí mi. Ẹ̀mí Ọlọ́run fi, torí mo ti rí pé aṣọ ògo ló ní ìdí kó wọ̀. Ẹ̀rí, bí nǹkan tíwèé Sakaraya orí 3 ẹsẹ̀ 3 sọ. Ẹ̀rí, Joshua a rí gẹ́gẹ́ bí olórí tó ń darí àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n ó wọṣọ èrí. Ẹ̀rí, nígbà tó wọṣọ èrí, kò lè ṣé èèyàn máa pe èèyàn kan ní governor, a máa wọṣọ tó ya? Àbá máa rẹ́ nìkan gẹ́gẹ́ bí president kó wọṣọ tó ya? Àbá máa rí chairman kan kó wọṣọ tó ya? Kò lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí Ó ju ipò president lọ lásìkò ìgbà náà bí olùgbàlà lórí, ṣùgbọ́n aṣọ tó wọ̀, aṣọ èrí ni. Àfìgbà tí ẹ̀mí Ọlọ́run sọ wípé kán bọ́ aṣọ èrí yẹn kúrò, áńgẹ́lì yẹn dìde pé kán bọ́ aṣọ èrí yẹn kúrò, kán wọ̀ láṣọ ẹ̀yẹ, kán gbé ní Fúlàní ògo. Nígbà náà ló wá ṣẹ̀ṣẹ̀ wá ní nǹkan olórí lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lọmọ yìí rí, adé ògo wà lára ẹ̀, aṣọ ògo wọ́n gbé kọ́, ṣùgbọ́n aṣọ èrí ni. Kí ni aṣọ èrí ayé rẹ̀? Wọ́n yà ní wèrè, ó ń ṣe gángangan. Nígbà tẹ́mi Ọlọ́run tí mo wọnú ẹ̀mí pẹ̀lú ẹ̀, ẹ̀mí Ọlọ́run sọ pé Ọlọ́run ń bẹ, kò ọ̀rọ̀ ẹ̀ ò le rárá. Èmi ni mo dìídì fẹ́ ṣàánú ẹ̀ ni mo darí ẹ̀ wá. That is why tẹ́ pé gbogbo ẹnikẹ́ni tèmi máa ń gbàdúrà fún, Ọlọ́run ló darí èmi pẹ̀lú wọn papọ̀. Èmi nìkan kọ́ ni wòlíì, ṣùgbọ́n tọ́lọ́run bá darí èmi pẹ̀lú ẹ papọ̀, tó o bá ní etí tí èèyàn fi ń gbọ́rọ̀, tó o bá gbọ́ nǹkan tí ń bá sọ, tó o dẹ̀ ṣe é gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi Ọlọ́run sọ, kò ń tọ̀ wọ́n kó òun ìbànújẹ́ táyé fi sí. Ìyá Jésù ló mọ Jésù. Níbi ìgbéyàwó, ó sọ fún wọn pé n tó bá ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe o. Wáìnì ti tán, kò sí jó mọ́. Ìgbéyàwó dẹ̀ sì wà, wérò sí pọ̀. Àfìgbà tán gbọ́ ti Kristi, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Now, àwọn people yẹn gbọ́, wọ́n ní, "Daddy, kí la máa ṣe?" Mo máa ń like ẹ̀yin abiyamọ tẹ́ máa ń ní ìtara. Màmá tó bá wọn wá, ó ní ìtara, òótọ́ nǹkan ló bí. Ó dẹ̀ mú àwọn bàbá ẹ̀ pé wọ́n jẹ́, ó wá jẹ́ ọ̀rẹ́ àǹtí ẹ̀ tó jẹ́ ìkà. Gbàrà lẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run sọ yìí pé àǹtí yín, àǹtí yín àkọ́bí bàbá àti ìyá rẹ̀ obìnrin ni. Ó ní bẹ́ẹ̀ ni. Òun ni ọ̀dádá tó ń dá gbogbo nǹkan o. Òun ni àjẹ́, àjẹ́ oníhòòhò, àjẹ́, àjẹ́, àjẹ́ tí ò ń ṣe abiyamọ. Rákò kèlíbà. Ọ̀run tu ìyẹ́ ẹ̀, ọ̀run tu ìyẹ́ ẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ọlọ́run á sọ, gbígbèsè báyìí, gbígbèsè báyìí. Mo dẹ̀ gbígbèsè yẹn pẹ̀lú ògo ti Ọlọ́run. Ogun yẹn ṣẹ́, ogun yẹn ṣẹ́. Níjọ́ kẹta, arákùnrin yẹn get ara ẹ̀, ó normal. Ó lọ bá wọn nínú yàrá pé, "Ah, mummy, báyìí, báyìí, báyìí." Inú ọ̀rẹ́ náà ti mọ̀ pé, ah, nǹkan kan ń ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, pásítọ̀ tá a lọ sọ́dọ̀ wọn yẹn, mo fẹ́ tún lọ sọ́dọ̀ wọn ní ẹ́. Ó mọ̀ pa lọ sọ́dọ̀ pásítọ̀, ó ní àmọ́ mọ̀ náà. Iyẹ̀ ti ṣí, ó ní iyẹ̀ ń ṣí. Ah, màmá yẹn pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní ó yá, ẹ máa bọ̀ bí kíbi tẹ́ bá wà. Èmi náà bí tí mo wà, mo darí síbi tán ti lè rí mi. Àjókòó àríra. Mo ní ok, ìgbésẹ̀ number 1 nìyẹn. Ìgbésẹ̀ number 2 lẹ́nìí, mo máa wẹ̀, mo máa gbàdúrà fún ẹ sínú omi ńsìn. Wàá kọ́kọ́ lọ wẹ̀ nínú ọ́fíìsì mi bí tí mo wà yìí now láti bọ́ gbogbo aṣọ èrí yẹn dànù. Àṣe agbégbèsè àdúrà yẹn, ó ṣe bẹ́ẹ̀ tán. Mo fún ní Bíbélì kan, mo gbàdúrà fún. Ṣé orí ibi tó wà yìí, kà fún odidi ijọ́ 7. Tó bá máa fi kà fún ijọ́ 7, àánú máa tòkè wá. Nígbà tó máa fi kà fún ijọ́ 7, ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tán ti lọ sí school, ìyẹn ti di èèyàn ńlá, ó ti jẹ́ èèyàn àtàtà. Náà bá pàdé, ìyẹn bá pé, "Kí ló ṣe ẹ́ tó wọ slippers? Ìwọ tó jẹ́ pé number 1 ní ẹni kíláàsì, báwo lọ̀rọ̀ ẹ ṣe wá dojúrú báyìí?" Ìyẹn bá gbé sínú mọ́tò, ìyẹn gbé lọ sílé. Gbogbo nǹkan tó jẹ́ kí kó fún, ó bẹ̀rẹ̀ sí í fún. Ó wí pé, "Ibo ló ń gbé?" Ó ní, "Ibi ń bò bá débẹ̀, ibi tó ń gbére látẹnu ẹ̀ ní ò gbé bẹ́ẹ̀ mọ́." Ó gba two bedroom flat fún ní millions of naira. Ó gbà fún níbi tó dáa, ó tún ṣe, ó fún lówó dání. Ó ní, "Wo, àjọ máa ṣiṣẹ́ ni o, àjọ máa máa ṣiṣẹ́ ni. Níbi iṣẹ́ mi lóòótọ́ manager ti wà, ṣùgbọ́n nísìnyí ó máa di personal assistant mi, nítorí pé mo mọ̀ ẹ́ pé Ọlọ́run fún ẹ ní ọgbọ́n àti òye. Ẹ wo ibi tọ́lọ́run gbé lọ." Ó ní pé òun fẹ́ máa fún ẹ lówó oṣù, òun á máa fún ẹ ní 450,000, òun á dẹ̀ fún ẹ ní mọ́tò kan. Irú oore bí àtọ́ sí wọ́n tó ń wò mí, níbikíbi tẹ́ ẹ ti ń wò mí, irú àánú bí àtọ́ sí ẹ náà, wàá kúrò nínú ogun ìdílé. Kò sẹ́ni tí ò ní nógun ìdílé. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ máa ní ògo tàbí tó máa rí ògo lò, ogun máa ṣíwájú. It's better kógun ṣíwájú o, nítorí pé tó bá jẹ́ pógun ò ṣíwájú, téèyàn gbádùn síwájú, tó wá rí ogun gbẹ̀yìn, ìyẹn ni ò dá o. Ṣùgbọ́n tó bá rí ogun síwájú, níbikíbi tẹ́ ẹ ti ń wò mí, tó bá jẹ́ pé lóòótọ́ lógun kan jayé ẹ, tó dẹ̀ gbàgbọ́ nínú agbára àjíǹde àti ìyè, tó gbàgbọ́ pé Kristi ní ọba, tó gbàgbọ́ pé ẹ̀mí àwọn wòlíì, ìyẹn ni mo máa ń sọ fún yín. Bíbélì sọ wípé gbogbo ẹ̀mí á máa tẹríba fún ẹ̀mí àwọn wòlíì. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìwé Ámósù orí 3 ẹsẹ̀ 3, ó ní Ọlọ́run ò ní ṣe nǹkan láyé, kò ní bóṣó sọ, Kò ní bàjẹ́ sọ, kò ní bẹ́mẹ̀rẹ̀ sọ, kò sẹ́ni tọ́lọ́run ó bá sọ. Wòlíì lọ́lọ́run máa bá sọ pé lọ sọ fún wọn. Yẹn ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ mí wípé tí ọba kan bá fẹ́ jẹ ààrẹ kan lórílẹ̀‐èdè yàbí president kan, èmi ni mo máa kọ́kọ́ sọ kán tó dìbò. Tàsìkò yìí la gbà mí láyè kí n sọ rárá rárá, nítorí sísọ mi ò wúlò. Nítorí pé kí ni ò dẹ̀ ṣe wúlò? Èmi ń sọ nítorí ohun tí mo rí, ṣùgbọ́n ó dàbí pé mò ń ṣiṣẹ́ fáwọn politicians ni láì dẹ̀ gbowó. Mi dẹ̀ ń ṣe politician, ṣùgbọ́n tí n bá sọ ọ̀rọ̀, ìdajì Nàìjíríà ló máa ń fetí gbọ́rọ̀ mi náà dẹ̀ máa ń sọ wípé ṣé bẹ́ẹ̀ lórí àbẹ́ẹ̀kọ́ lórí. Ẹ̀rí owó tó jẹ́ kí n fi jẹun ni máa fi polongo sínú pépà kán lè mọ̀ pé Ọlọ́run wà láàyè, wòlíì kan dẹ̀ wà nílùú Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo akitiyan mi, mò ń sọ káwọn èèyàn yẹn lè bẹ̀rù Ọlọ́run pé Ọlọ́run ti sọ̀rọ̀ kan tó débẹ̀. Ṣùgbọ́n gbà tọ́pọ̀lọpọ̀ bá débẹ̀ tán, kò tiẹ̀ ní mú tọ̀rọ̀ Ọlọ́run ṣe, á kàn máa ṣẹ̀mí ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò. Nàìjíríà wà nínú gbèsè àti nínú ẹrú àti nínú ìdààmú. Ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Ṣùgbọ́n lásìkò yìí, mo fẹ́ sọ fún ẹ bó tí ń wò mí, ó kúrò nú ogun o, ó kúrò nú ogun. Tó o bá wà nínú àwọn tó fẹ́ kúrò nú ogun, Ọlọ́run gbé mi kalẹ̀ fún àwọn ìran ìsìn títí ìgbà tí wọ́n fi ṣiṣẹ́ tán. Bẹ́ẹ̀ ni èmi tọ́lọ́ ń dẹ̀gbé kalẹ̀ yìí, tó o bá ní orí ọ̀fẹ́ ká lè bára wa sọ̀rọ̀, ká wára wa rí, ó possible kẹ́ pé mi ni wòlíì rẹ̀. Fún díẹ̀ yìí, màá sọ nọ́mbà mi, mo máa dẹ̀ gbàdúrà fún yín kẹ́ kúrò nínú ogun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Pásítọ̀ kan pè mí láti South Africa. Ó dé South Africa, ayé ẹ̀ dáa, ṣùgbọ́n nígbòyà ogun obìnrin dìde, àtà ó pa á pọ̀ pẹ̀lú ogun tó bá débẹ̀, ó dẹni ìjákulẹ̀. Láàrin ọ̀sẹ̀ 3, bàbá mi gbé sókè, ó tún pàdé aláàánú rẹ̀, ó dẹ̀ dìde. Gbọ́ nọ́mbà yìí kó kọ sílẹ̀, lórúkọ Jésù, wàrà àánú gbà: 07036038757. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 07036038757. WhatsApp nọ́mbà mi kò gbọ́: 091 091 356 420 57, 091 356 420 57. Ẹ̀yin tí Ọlọ́run ń lò fún ìsọjí tó fẹ́ mi orílẹ̀-èdè láti mú ìṣẹ́ òṣì kúrò láyé àwọn èèyàn, bí mo ti máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rò pé kán ṣàánú, wọ́n ti kùnà. Ṣùgbọ́n Ọlọ́run wá gbé mi kalẹ̀ ipò òun fẹ́ lò mí láti tú àwọn ọmọ Ọlọ́run sílẹ̀ nínú ìgbèkùn. Ìsọjí yóò ń ṣe ìsọjí program church wa, ṣùgbọ́n ìsọjí àti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ nínú ogun, wọ́n pè ní Destiny Recovery. Jọ, I am a king. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọba ni wọ́n, ṣùgbọ́n tó ń dàbí ẹrú. Ọlọ́run fẹ́ lò mí lásìkò yìí. Ọlọ́run sọ pé ọ̀sẹ̀ 7, that is Saturday 7, olórin 7, pásítọ̀ 7, ìpolongo 7 ni mo gbọ́dọ̀ fi ṣiṣẹ́ yìí. Agbára náà, ó ní àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ó dá sí ọ̀rọ̀ náà, tóun ó dẹ̀ fi ọ̀rọ̀ tán dá sí, tóun ó fi gbé wọn ga. Ẹ̀ẹ̀kan ṣo lọ́dún ni program yìí máa máa lọ láti máa tún ayé àwọn ènìyàn àti orílẹ̀-èdè yìí ṣe. Ibẹ̀ la máa gbàdúrà fún Nàìjíríà láti dá. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, ilé làbọ̀ sí mi oko. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àtàwọn èèyàn ìtàn ti ya ìkà nínú àwọn wòlíì, nínú àwọn àfáà, nínú àwọn oníṣègùn tí wọ́n ń lù yín ní jìbìtì. Báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọlọ́run ní kí n sọ fún yín, gbogbo èyí tó ti lù ní jìbìtì, àwọn ogun ọ̀run máa padà nídìílé tó ti lù yín jìbìtì. Ó jẹ́ wòlíì, ó jẹ́ àfáà, ó jẹ́ babaláwo, Ọlọ́run ní òun ó lù wọ́n padà ní jìbìtì. Gbogbo àwọn tó ti jẹ́ pé òṣèlú tó ti ṣe lòdì sí Nàìjíríà, tó ju Nàìjíríà sóko ẹrú, Ọlọ́run ní kí n sọ fún yín, ẹ má mi kàn, Nàìjíríà ń bọ̀ wá dáa. Gbogbo wọn pátá náà ń lọ sóko ẹrú tọmọtọmọ. Gbogbo owó bílíọ̀n bílíọ̀n tírílíọ̀n tó kó pamọ́ yẹn, òfo lásánlàsàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ń wò wọ́n bóyá wọ́n lè ronú pìwàdà, ló dàbí pé owó náà sì ń yẹ wọ́n. Àbùkù ń bọ̀ wá kàn wọ́n láti sìn ín lọ.
Nítorí ẹ̀ mú fẹ́ kó rí bó ṣe ń rí bí ló ṣe máa rí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀. Jẹ́ kí n sọ fún ẹ, tó bá dàbí pé pásítọ̀ kan ó ń sọ̀rọ̀ Ọlọ́run, tẹnu ẹ̀ dùn, tó bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi, jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún ẹ, fi ẹ̀mí dán ẹ̀mí wò kó o tó di pé o máa pè é. Má kàn máa pe pásítọ̀ wọn náà nẹ́ẹ̀mí náà. Lọ ka ìwé Ìfihàn 4, kó o béèrè lọ́wọ́ Ọlọ́run. Kọ́ mi láàrin ijọ́ 3 kí n tó pe pásítọ̀ yìí. Tí ẹ̀mí mímọ́ bá ti sọ fún ẹ pé pé ah, má doubt pásítọ̀ yẹn. N tí ẹ̀mí Ọlọ́run bá ti sọ fún ẹ, òun ni kò ṣe. Bí ọdún ṣe ń lọ sópin yìí, gbogbo ẹ̀yin tí ogun ń jà, ọ̀rọ̀ jáde, àṣẹ Olúwa tẹ̀lé. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, mo pa á láṣẹ ní orúkọ Jésù, gbogbo ogun yẹn kó ṣègbè dànù. Bíbélì sọ yìí pé a ó fa náà ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Gbogbo àmì náà tí a ti fi sínú wájú rẹ láti òní lọ, ẹ̀mí mímọ́ fàyà pẹ̀rẹ̀gẹ̀ ní orúkọ Jésù. Ó ṣe àṣeyọrí. Ìtókùkọ́dún yìí parí, ó yá, lọ ṣe rere. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ó yá, àtú ẹ̀ sílẹ̀. Ó yá, àtẹ́wọ́gbà ẹ̀. Ó yá, ogun ìdílé ṣẹ́ fún ẹ, ó borí ogun. Bí mo ti sọ bẹ́ẹ̀ ni kò rí. Pé àwọn nọ́mbà tó rí yẹn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ran iṣẹ́ ìránṣẹ́ yẹn lọ́wọ́ kí ìsọjí yẹn kó lè ṣeé ṣe, ẹ lọ ẹ kọ àkáǹtì sílẹ̀ kẹ́ ẹ dá sí. Ìwọ tó ní owó tó lọ́rùn ẹ̀ lọ́wọ́, mo fẹ́ kó o tún dìde sí lọ ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, kó bá dìde. Àkáǹtì yìí máa fi sórí orí bó ṣe ń wò mí. Tó o bá ti rí ọjọ́ ayọ̀ ẹ dé, 3116216778. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 3116216778, First Bank. Orúkọ mi, Prophet Michael Ọlọ́runbẹ, òun ló máa rí lórí ẹ̀. Pé mi dásítọ̀ Ọlọ́run. Wọ́n tó ní company tó jẹ́ pé kò lọ síwájú, àsìkò ẹ̀ ti dé. Tó o bá dá sí, ayé á lọ síwájú, company á lọ síwájú. Ọdọọdún wàá lè náǹfààní láti máa tiṣẹ́ ìránṣẹ́ yẹn lẹ́yìn. Ọlọ́run mi á dẹ̀ dìde, á bẹ̀rẹ̀ sí tiwọn náà lẹ́yìn àti ìdílé rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ògo ni forúkọ Ọlọ́run. Jésù òun lolúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀nà tó gbọ́dọ̀ sẹ́nu wòlíì Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ tìjọ God Live Ministry tó wà ní Àdìyàn Wẹ́wẹ́ ní ìpínlẹ̀ Èkó. Ìwọ náà ti rí ti tiẹ̀ dìmú bẹ̀. Ogun ayé ò ní borí wa, àwọn ò ní kú, ẹ̀mí ò ní kú. Ó tún dìgbà míì, ó dàbọ̀.